Gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fi hàn mí nípa 2024, ó ń bọ̀ wá dáa o, ó ń bọ̀ wá dáa. Ṣùgbọ́n ní January, February, March, April, May, June, tó bá fẹ́ gbẹ́nu lé July, ìgbà yẹn ni ìjì ayọ̀ yẹn á tó wá. Ṣe rí àlá Yorùbá Nation, ó ń bọ̀ wá ṣẹ o, ṣùgbọ́n nígbà tẹ́nìkan ò rò ní àwọn ọba yìí máa lọ kó tó di wípé ìran yìí máa ṣẹ.
Àwọn ọba ilẹ̀ Yorùbá.
Ẹni tẹ́bí bá ń pa ló mọ̀ wípé Nàìjíríà ò dẹrùn, ebi ń polódodo. Biafra máa lọ, bẹ́ẹ̀ sì ni Yorùbá Nation, àwọn náà máa dípò tí wọ́n mú à ń lọ, ṣùgbọ́n kì í ṣe ìran ìsìn.
Yorùbá.
Tá a bá sọ fún yín pé 2024 wọ́n ṣe, tá a bá sọ pé 2025 wọ́n ṣe, tá a bá sọ pé 2026 wọ́n ṣe, ṣèbí àkókò tó yẹ kó ṣe é ṣe lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń halẹ̀ mọ́ wa, àwọn tó lé Ìgbòho kúrò lórí ilẹ̀ yìí, ṣèbọn ti lọ, ṣèbí ipá, ṣèbí agbára ń bẹ lọ́wọ́ àwa Oòduà báyìí, àwa Yorùbá báyìí. Ṣé ló yẹ ká fi ìlù àti ijó kí a fi gbé Ìgbòho Sunday wọ ìlú tiwa ń bí wípé káàbọ̀ Lásìkò Tinubu, ọmọ ọ̀dọ̀ rere.
lásìkò Tinubu.
Ṣùgbọ́n ta ló rí tiẹ̀ rò? Kò sí. Àwa Yorùbá, ìlú tí a máa ń lù lọ́pọ̀lọpọ̀ tí ó pọ̀ jù òun ni máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀.
À ń
Ṣùgbọ́n ohun tèmi mọ̀ ní wípé Yorùbá ń bọ̀ wá kọrin tuntun. Ó ní ó yá máa bá aṣẹ́ rẹ lọ, ó yá máa bá aṣẹ́ rẹ lọ, ire gbogbo tí ẹ ti pèsè fáwa Yorùbá, àánú gbogbo tẹ́ ti fi ìpínlẹ̀ rẹ lélẹ̀, ìrànlọ́wọ́ tí ẹ ti ṣètò fàyè àwa, ó yá máa bá aṣẹ́ rẹ lọ. Ọlọ́run bá aṣẹ́ yẹn lọ, á dẹ̀ ṣe é ṣe o, á ṣe é ṣe, á ṣe é ṣe. Bẹ́kún pẹ́ di alẹ́ kan, Bíbélì sọ wípé ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Tẹ́yẹ̀ bá fi Bíbélì rọrí, kò nítumọ̀.
Ẹ wọ́n á ní ń béèrè pé.
Ìyẹn ò sọ wípé kájẹ má mu, ìyẹn ò sọ pé kọ́fà má bà. Wàá gbé Jésù sínú ni, wàá gba Jésù lólúwa àti olùgbàlà. Àyájọ́ wà nínú Bíbélì. Bí ẹ bá rí ohunkóhun tẹ́ ẹ bá sọ wípé gbọ́ ọ̀rọ̀ Olúwa, mo wí fún ọ, ìwọ ìjì yẹn dákẹ́jẹ́, yóò dákẹ́jẹ́. Àyájọ́ ń bẹ nínú Bíbélì. Ẹni tó fẹ́ ṣàjọ̀dún precisely tó ń pe Portable, tó jẹ́ pé orin burúkú ló ń kọ pẹ̀lú nǹkan tí ó là sórí wọ̀nyẹn, àwọn cartoon wọ̀nyẹn.
Ẹ torí pé ó jọmọ gbòòrò ni.
Ẹ torí pé ó jọmọ gbòòrò.
Ó ṣètà.
Ó ṣe ha.
Káwọn fans ẹ̀ lè like
Ṣe rí ẹni tí ó pe irú àwọn ènìyàn bẹ́ẹ̀ yẹn, ó gbà mí lẹ́nu láti sọ pé irú wòlíì bẹ́ẹ̀, irú pásọ̀ bẹ́ẹ̀ kò lọ́gbọ́n lórí. Ọlọ́run kọ́ ló pè é o, ó fúnra ẹ̀ ló pera ẹ̀ o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289.
5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo wọnú ilé yìí wá. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa o. Ǹjẹ́ ta lọ́ba ògo náà? Ọlọ́run tó lágbára ni. Òun náà ló ń wọnú ilé yìí wá bẹ́ẹ̀ tí ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ǹjẹ́ bí ọdún 2023 ṣe ń tẹnu bodò lọ yìí, oríṣiríṣi èrò ní ń wá sáwọn èèyàn lọ́kàn. Ẹlòmíì ń fojú ṣògbérí ẹkún pé ayé òun January títí wọ December bí ẹni pé òun wà lójú kan ni, bó wà láyé tó ń ṣe rí ẹkún ní ń sun. Àwọn kan sì ń fàsìkò yìí dúpẹ́ ni pé báwọn ò tiẹ̀ rí ń jẹ, báwọn ò tiẹ̀ rí ń mu, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Èdùmàrè dá ẹ̀mí àwọn sí. Àwọn lè má jẹun táwọn fẹ́, ṣùgbọ́n àwọn ṣáà ń jẹun síkùn, Èdùmàrè ní í ṣe é. Wọ́n sì ń fìmoore hàn pé àwọn wà láàyè títí di December. Àwọn kan pé kò yẹ káwọn wà nípò àìsàn lásìkò yìí. Gbogbo ẹni wà nípò àìsàn, Ọlọ́run Elédùmarè ó mọ̀ mú yín lára dá o. Tó ǹjẹ́ ẹ farabalẹ̀ dáadáa láti fetí gbéyàwó ọ̀rọ̀ bá ṣe wọnú ọdún tuntun 2024. Mo ní ìránṣẹ́ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ ṣé olótùú, á dáa fún yín.
Àmín.
Ẹ̀yin ènìyàn wa tí ẹ ń wò wá jákèjádò gbogbo àgbáláyé, mo kí yín lọ́pọ̀lọpọ̀.
Ẹ ń dákọ yín.
Orúkọ tèmi ni Ọlákúnlé Gabriel, tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbálẹ̀ Elédùmarè, ti ìjọ Temple of God Christ the Answer Deliverance Ministry nílùú Ondo. Á dára fún wa.
Tó Ọlákúnlé wá pàdé Ọlákúnlé báyìí, ẹ̀rù ń bà kan o, bóyá mi lẹ̀rù ń bà.
Ọlágbára Ọlọ́run ọba ni.
Ẹni àwọn èèyàn tó mọ̀ yẹn sí Ìgbálẹ̀ Olódùmarè.
Elédùmarè.
Ó kàn ń tí ò rí bákan, Ìgbálẹ̀ Olódùmarè, bó ni tìgbálẹ̀ ti jẹ́?
Nínú ìwé mímọ́, a yí orúkọ ènìyàn kan padà, a wá pè ní Hexiba. Ó ní a ti fún mi lórúkọ tuntun, Hexiba lórúkọ mi, a ti gbé mi gorí ẹṣin mi, a ti dé mi ládé o, mo ti jọba. Orúkọ Ìgbálẹ̀ Elédùmarè tí Ọlọ́run yọ̀ǹda fún mi nígbà tí mo wà léwe, bí mo bá rí ẹni tí ó ń ṣe àìsàn tàbí ó kù díẹ̀ káàtó fún, yálà alágànná ni, ẹ̀mí kan á tọ̀ mí wá bíi pé kí n nawọ́ tàbí kí n gbọ́wọ́lé kí ó sì gba ìmúláradá. Ká má fàrọ̀gùn, tí mo bá dẹ̀ ti ń wo amóhùnmáwòrán nígbà tí mo wà léwe, ní pàápàá jùlọ bàbá TB Joshua, mo máa ń wo àwọn iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, a sì wú mi lórí lọ́pọ̀lọpọ̀ wípé ṣé agbára Ọlọ́run lélẹ́yìí. Èmi náà wá ń gbàdúrà sí Ọlọ́run, Olúwa, tí ẹ bá lè lo mi, inú mi á dẹ̀ dùn ó. Ṣùgbọ́n lọ́jọ́ tí Ọlọ́run tọ̀ mí wá, mo sì sọ wípé bàbá, fún mi lórúkọ tuntun. Bàbá mi, mo sì gbọ́ ketekete pé ìgbálẹ̀ rẹ ni mí, Ìgbálẹ̀ Elédùmarè. Mo ní Olúwa, sọ mí di ìgbálẹ̀ rẹ, fi mí máa gbá ogun ayé ènìyàn dànù. Ṣé mọ̀ pé òṣùṣù ọwọ̀ á máa gbá ilẹ̀, á dẹ̀ máa mọ́. Kò ní ṣe pẹ̀lú ìgbálẹ̀ tí a fi ń gbálẹ̀ nínú ilé o, rárá o. Gẹ́gẹ́ bí Adénúgà ti sọ wípé ó lóun ní pencil before God Almighty. So orúkọ Ìgbálẹ̀ Elédùmarè bó ṣe jẹyọ nìyẹn.
Nígbà mo gbọ́ gbálẹ̀, mo kọ́ gbé kí wọ́n lọ jẹ́ APC.
Rárá o.
Ẹ̀rọ máa mú gbálẹ̀ báyìí.
Kò ní, rárá rárá rárá, ó yàtọ̀, èdìdì ni. Ẹni tó bá lóye ló lè tú Ìgbálẹ̀ Elédùmarè. Olúwa fi mí gbá ogun ayé ènìyàn dànù.
Ó jinná.
Ó jinná, ìjìnlẹ̀ ní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Tó mo bá bàbá aláwo kan pàdé níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, a jọ jíròrò lórí àwọn ọ̀rọ̀ kan ni o. Ńgbà wá dórí kókó kan, bàbá aláwo yìí wá jẹ́ ó di mímọ̀ pé àwọn baba ńlá kú baba ńlá baba ńlá baba baba wa ní àwọn agbára kan tó sára ọ̀tọ̀, wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe táwọn sì ń ṣe yìí, Wípé àwọn ní àwọn agbára kan tí ì jẹ́ pé láì tiẹ̀ ṣe nǹkan kan rárá, àwọn gbólóhùn kan wà bí àyájọ́ tó pé láti inú odù Ifá, bí àwọn bá lu àwọn àyájọ́ ọ̀hún, bí èèyàn kan bá fẹ́ ṣàyàn ládàá, ó lè ju àdá ńlẹ̀. Bí àǹjànú kan bá lòun lórí láyà tí ń bọ̀, tàbí ẹ̀mí kan, wọ́n ní báwọn bá bẹ́ mi sọ̀rọ̀, ẹ̀mí yẹn á jẹ́ǹtù. Ó wá sọ débi pé gbọ́n bá bá ń sọ̀rọ̀ nípa Bíbélì, ṣé èèyàn ó wà á na Bíbélì sáǹjànú ni? Yóò wá fi ilẹ̀ bí èèyàn kan má dà bọ̀ wá na Bíbélì sí pé yá mọ́gẹ́ ládàá, pé èèyàn ò lè dá dúró. Wọ́n á ní tọ́ ìgbàgbọ́ tiẹ̀ ló sọ yẹn, tó sì nígbàgbọ́ nínú ẹ̀, tó dúró sórí ẹ̀ pé pẹ̀lú àyájọ́ kò sí táwọn ò lè lé. Bóyá kì í ṣe láti kọ̀ǹdẹ́ẹ̀mù tiẹ̀, ṣùgbọ́n mo fẹ́ mọ̀ bóyá ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà, sáwọn àyájọ́ kan wà tẹ́yìn náà lè sọ pé ẹ gbójúlé bí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ sí èèyàn téèyàn lè lò, só sì máa jẹ́ ó ní jẹ́ bí idán, ṣé lèyìn náà máa jẹ́ bí idán, só wà tó bọ́ wà ẹ̀ ṣe ẹja mọ́?
Àyájọ́ táwa ń lò, lóòótọ́ làyájọ́ wà, ṣùgbọ́n àyájọ́ táwa ń lò kò kọjá orúkọ Jésù. Nínú ìwé mímọ́, nígbà tí Ọlọ́run pe ìyẹn Jésù Kristi tó pe àwọn ọmọlẹ́yìn rẹ̀ láti máa tẹ̀lé òun, nígbà tí baba papòdà tán,
tí Jésù kú,
tí Jésù kú, àwọn kan dìde ogun sí wọn nípa orúkọ tí wọ́n ń lò. Orúkọ Jésù, Bíbélì sọ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nígbà tí àwọn ènìyàn yìí ń lo ọ̀rọ̀ yìí pé ní orúkọ Jésù, tí afọ́jú ríran, tí arọ ń gba ìmúláradá, tí ìyanu ń ṣẹlẹ̀, wọ́n wá sọ wípé wọn ò gbọ́dọ̀ lo orúkọ yẹn mọ́. Orúkọ Jésù gangan òun ni odù tiwa, òun ni agbára wa, òun ni asà wa. Akọrin wípé orúkọ Jésù yìí, orúkọ Jésù yìí, orúkọ Jésù yìí, orúkọ tó lágbára ni. Ó ń lòjò kàtàkàtà tí ń bo nílé màlẹ́rù, bàbá tí ń gbé ní pẹ̀kun ọ̀rọ̀. Òun ni ọ̀pá kan wò kan ìyá jí kan lù kan pa, múnimúni tẹ́nìkan ò lè mú. Lẹ́yìn Jésù, lẹ́yìn Ọlọ́run kò sẹ́lòmíràn. Orúkọ rẹ̀ ó ń gbani, ó ń lani, ó du tiwa nìyẹn. Ó ṣe nígbà kan, ọba kan wà, a mọ̀ sí Nebukadnessari. Ṣé àmọ́ pé wọ́n gbé ère kalẹ̀, ó du tiẹ̀, ọ̀rọ̀ títí ẹ̀, ó sọ, ó pàṣẹ wípé kí àwọn ènìyàn tó bá ti gbọ́ dídún aago kí wọ́n fi orí balẹ̀ fún ère. Nípa ìbéèrè tẹ́ ń béèrè, òní mo ṣe ń lọ bíbẹ̀ yẹn o. Ká mọ́ fàrọ̀gùn. Àwọn arákùnrin amòye mẹ́ta yìí, àwọn ọ̀jọ̀gbọ́n ńlá yìí tí a mọ̀ sí Ṣédraki, Meshaki àti Abednego, wọ́n kọ̀, wọn àforíbalẹ̀. Èyí náà fi ta Nebukadnessari lólobó wípé ọba akẹ́pẹ́ o, àwọn akọni mẹ́ta kan wọ́n kọ̀, wọ́n náà ní foríbalẹ̀. Inú bí ó ní lára yóò kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ó wá pè wọ́n wá. Òun náà lo àyájọ́ títí ẹ̀, ó sì lo agbára títí ẹ̀. Ó ní ẹ gbọ́, ṣé lóòótọ́ ni lẹ sọ wípé ẹ ní foríbalẹ̀ fún ère mi nígbà tí agogo bá dún? Ó ní tí ẹ bá ṣe é, ó ní gẹ́gẹ́ ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ó ní wọ́n á dá iná yẹn ní ìlọ́po méje. Ká má fọ̀rọ̀ gùn. Ó ní àá wá wo Ọlọ́run, gbólóhùn tó lónìí ẹ o, àá wá wo Ọlọ́run tí yóò gbà yín. Èyí tí ń ṣe ìkan lára àwọn akọni, wọ́n ní kò tọ́ sí wa láti fèsì fún ọ, torí agbára ju agbára lọ, iná ju iná lọ, ọ̀rọ̀ ju ọ̀rọ̀ lọ. Lóòótọ́ lọ̀rọ̀ wà, lóòótọ́ ni gbólóhùn wà, ṣùgbọ́n ìkan jù kan lọ. Ká má fàrọ̀gùn. Wọ́n wá sọ fún wípé Ọlọ́run táwa ń sìn ó tó gbà wá. Daniel 3 ló wà, ẹ bá kà á láti bẹ̀rẹ̀ dópin ẹ̀ ó rè. Ó ní Ọlọ́run táwa ń sìn tó gbà wá, bí ò bá dẹ̀ wá gbà wá o, àwa ò ṣetán láti foríbalẹ̀ fún iná tí ẹ dá yìí. Èmi fẹ́ sọ fún yín pé gbólóhùn wà lóòótọ́, ṣùgbọ́n ìkan jù kan lọ. Ká má fàrọ̀gùn.
Gbólóhùn yìí làwọn akọni yìí lò wípé Ọlọ́run táwa ń sìn ó tó gbà wá. Gbólóhùn nìyẹn. Ká má farògùn, wọn sọ wọ́n sínú iná. Nígbà tán dẹ̀ jù wọ́n sínú iná, Bíbélì sọ wípé àwọn tó sọ wọ́n sínú iná, ooru iná pa wọ́n. Ṣùgbọ́n àwọn akọni mẹ́ta yìí, wọ́n ń rìn nínú iná. Ó mo ṣe sọ wípé iná juná lọ o, iná juná lọ, iná Ọlọ́run juná ènìyàn lọ o, iná juná lọ, iná juná lọ o, iná juná lọ, iná Ọlọ́run juná ènìyàn lọ, iná juná lọ. Nebukadnessari dáná, ó dáná, ó dáná, ó dáná. Nebukadnessari dáná nípa ipá tagbára rẹ̀. Ó gbàgbé wípé ẹnìkan ló níná, ẹnìkan ló níná tó fún wa níná láti máa dáná. Iná ó kì í jóná, iná, iná, iná màmá jóná lọ. Ọ̀rọ̀ jọ̀rọ̀ lọ, iná jóná lọ. Nígbà tí àwọn akọni yìí tí wọ́n fọhùn, tí wọ́n wí pé Ọlọ́run táwa ń sìn tó tó gbà wá, ó rò wípé irọ́ náà ń pa, nítorí wípé kò ṣẹlẹ̀ rí. Kì í ṣe wípé àwọn akọni mẹ́ta yìí wípé wọ́n rí wípé Ọlọ́run finá gba àwọn kan là níbì kan. Ṣùgbọ́n bẹ́nìyàn bá nígbàgbọ́ nínú Ọlọ́run, tó o bá sọ gbólóhùn yẹn nínú Ọlọ́run, oníbọ̀rọ̀ mi bá ń gbénú rẹ, bí wọ́n bá sì ń gbénú mi, ohunkóhun tó o bá béèrè fún, ó ní wàá rí gbà. Iná juná lọ o, iná juná lọ, iná Ọlọ́run juná ènìyàn lọ o, iná juná lọ. Mo dẹ̀ tún sọ wípé ọwọ́ jọ̀wọ́ lọ o, ọwọ́ jọ̀wọ́ lọ, ọwọ́ Ọlọ́run jọ̀wọ́ ènìyàn lọ o, ọwọ́ jọ̀wọ́ lọ.
Ibà.
Ìwárìrì mú Nebukadnessari, ó dìde lójijì. Ó ní ẹni mẹ́ta la sọ sínú iná, ẹni mẹ́rin ni mo wá wò nínú iná yìí. Ìrísí rẹ̀ jẹ́ ti ọmọ Ọlọ́run. Ó yà á lẹ́nu. Ẹ má gbàgbé, àwọn tó sọ wọ́n sínú iná, wọn wọnú iná, ṣùgbọ́n ewu iná ló pa wọ́n. Wọ́n wá jáde, ó pè wọ́n ní ẹ jáde wá. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n jáde. Ó ní ẹ má yàjú sí wọn mọ́. Lóòótọ́ lóòótọ́ ọmọ Ọlọ́run ni wọ́n. Iná ju iná lọ, agbára ju agbára lọ. Ẹ mo máa ń sọ ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí wòlíì. Bàbá gbé àwọn ènìyàn wá sọ́dọ̀ mi wípé nǹkan kan ń ṣẹlẹ̀, ara wo ò dá, nǹkan ṣe bá. Èmi ti gbàdúrà dé ìkóríta kan wípé ẹnikẹ́ni tó bá tẹ gbọ̀ngàn yìí, mo ti mọ̀ pé iṣẹ́ tọ́lọ́run ti parí ni.
Ìyẹn church yìí?
Bẹ́ẹ̀ ni.
Pé
Iṣẹ́ tọ́lọ́run ti parí ni.
bẹ́ẹ̀ bá dẹ́sẹ̀ wọnú church yìí tó bá yẹ wá.
Bóyá òun ṣàìsàn, omi ò mọrú nǹkan tó lè máa ṣe, ó ń wọ́nà àbáyọ o. Mo mọ̀ pé nǹkan tọ́lọ́run ti parí ni. Tọ́lọ́run ò bá parí ẹ̀, o ò lè máa bá sọ fún ẹ, o ò ní wá. Ìgbàgbọ́ tèmi ní nìyẹn. Ó ṣe ní ìgbà kan, arábìnrin kan, wọ́n ti gbé káàkiri, gbé káàkiri, wọ́n ti dialysis fún tó yẹ pé wọ́n ń fa ẹ̀jẹ̀ fẹ̀jẹ̀ sí, wọ́n ní kò ní, wọ́n ní kidney ẹ̀ ti bàjẹ́, tóbi pé wọ́n ti sọ wípé kò sí hope fún mọ́. Ṣùgbọ́n mo wá wò wípé ní ènìyàn àti Ọlọ́run, ta ló lágbára jù?
Ọlọ́run ju gbogbo everybody.
Ee, bàbá ṣáájúgbà.
Ọlọ́run ju gbogbo èèyàn lọ.
Ọlọ́run ju gbogbo ènìyàn lọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí wípé kò sí ọgbọ́n tí ènìyàn ní. Ẹ̀yin bàbá wa ló ti ń bọ̀ tí ń ṣe Ọlọ́run ọba. Nígbà tí èèbó bá ṣe mọ́tò tó bá knock, ọgbọ́n dẹ̀ wà láti gbé ẹ́ńjìn yẹn kúrò, láti gbé míì sí, extra ti wà.
Bẹ́ẹ̀ni, tẹ́ǹjẹ̀ náà.
Mi ò wá mọ nǹkan tó bàjẹ́ lára ènìyàn tọ́lọ́run ò ní extra ẹ̀.
Tó lè replace
tó lè replace. Ọwọ́ kan ní. Ó ní ó ń ṣe mí bí àlá, ó ń ṣe mí bí àlá o, ó ń ṣe mí bí àlá, mo dẹ̀ ń wọnú ògo lọ. Bí àlá bí àlá ni. Ẹ wò ó sà, kò sóhun tó ṣòro fọlọ́run. Mo sì náwó sí in the name of Jesus.
Lórúkọ Jésù.
Nípa orúkọ Jésù, ogun tó ń gbé jẹ̀yìn, ogun ìpìlẹ̀ tó ń dààmú ògo ìpìlẹ̀, ó yá pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Ó bọ́ ṣubú, ó ṣubú lulẹ̀, ó nà tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀, ó gbọ́nra. Nígbà tó máa dìde, ó gbàgbé àná.
Pé ìyanu ṣẹlẹ̀.
Pé ìyanu ṣẹlẹ̀.
Káì.
Orúkọ Jésù tí mo lò yẹn, ó ń lọ̀rọ̀, ó ń la ìyájọ́. Bí àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n bá sọ wípé wọ́n ní nǹkan táwọn lè pè wípé kẹ́nìkan wọgbó, èmi náà mo ní ohun tí mo lè pè tí ń ṣe Jésù Kristi, máa sọ pé ó yá jáde wá. Hallelujah. Kò sóhun tó ṣòro fọlọ́run.
Ńgbà wa bàbá, ńgbà wa ń sọ̀rọ̀ nípa àyájọ́, bẹ́ẹ̀ lẹ́nìkan ti wá pé ẹ gbọ́ o, àyájọ́ kan wà táwọn Kìrìsìtẹ́nì náà máa ń lò ó, pé ó sì ń wọ́ọ̀kì o. Irú àyájọ́ wo? Wọ́n ní Ẹlòmíì á máa fi Bíbélì rọrí sùn.
Àyájọ́ tí a máa ń lò, téèyàn bá fi Bíbélì rọrí kò nítumọ̀.
Ẹ wọ́n á ní béèrè pé.
Ìyẹn ò sọ wípé kájẹ má mu, ìyẹn ò sọ pé kọ́fà má bà. Wàá gbé Jésù sínú ni, wàá gba Jésù lólúwa àti olùgbàlà. Ẹ ń sọ̀rọ̀ nípa àyájọ́ yẹn. Àyájọ́ wà nínú Bíbélì.
Lóòótọ́.
Nínú ìwé Psalm 114, ó ní nígbà tí Israẹli jáde kúrò ní Íjíbítì, tó ń ti ara lé Jacob kúrò ní àjèjì ènìyàn, Israẹli níjọba rẹ̀, Juda níbi mímọ́ rẹ̀, òkun rí ó sá, Jọ́dánì padà sẹ́yìn. Kí ló ṣe ìwọ òkun tí o fi ń sá, ìwọ Jọ́dá tó fi ń padà sẹ́yìn? Wọ́n rí èyí tí ń ṣe ẹ̀, wọ́n rí agbára Ọlọ́run tí ìwọ Jọ́dá fi padà. Ó ní wárìrì níwájú Olúwa ọba tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di irúsun omi. Bí ẹ bá rí ohunkóhun tẹ́ ẹ bá sọ wípé gbọ́ ọ̀rọ̀ Olúwa, mo wí fún ọ, ìwọ ìjì yẹn dákẹ́jẹ́, yóò dákẹ́jẹ́. Àyájọ́ ń bẹ nínú Bíbélì. First King 17 verse 1, Elijah wípé ó sọ fún Ahabu, ó ní ní iwájú ẹni tí èmi gbé dúró, àyájọ́ ni nà, ní iwájú ẹni tí èmi gbé dúró, ó ní kì yóò sí òjò fún ọdún wọ̀nyí, ìyẹn ní ọdún 3 àti oṣù 6. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ àyájọ́ ni. Ó sọ tán báyìí, ojú ọ̀run ṣe.
Lójú ò bá rọ̀.
Lòjò bá rọ̀.
Fọdún 3.
Fọdún 3 oṣù 6, Ahabu wa ń wá kiri láti pa, ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ.
Bí àwò tó mú òjò wa yìí.
Pé àwọn tó mú òjò yìí.
Ń di pẹ̀lú ẹ.
Aha. Ẹni tó dẹ̀ sọ ọ̀rọ̀, Ọlọ́run tún sọ ọ̀rọ̀ fún wípé ó yá, wọnú igbó báyìí báyìí lọ, farapamọ́, kò dẹ̀ jìnnà sí ìlú yẹn. Níbẹ̀ yẹn ni ẹyẹ yóò ti wá máa gbóúnjẹ fún ọ, wàá dẹ̀ máa jẹ, a máa gbóúnjẹ wá, agbákàrà wá, adẹ̀gbẹ́ran wá. Nígbà tó dẹ̀ kù díẹ̀ tí omi yẹn máa tún fi gbẹ.
Lákàrà gbóná.
Àkàrà gbóná. Ọlọ́run nìyẹn o. Ó ní Jésù mi máa ohun tí yóò ṣe o, bàbá mi máa ohun tí yóò ṣe, ẹ̀mí mi máa ohun tí yóò ṣe o, táyé mi yóò fi dára. Ọlọ́run ń bẹ lórí ìtẹ́ fáwọn tí ó gbàgbọ́ ni o. Ọ̀rọ̀ wà lóòótọ́ o, ọ̀rọ̀ wà dáadáa nínú ìwé mímọ́. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ àti ohun gbogbo tó tẹ̀dó sí inú rẹ̀. Ta ló jí lọ́gànjọ́ òru tó ń pèsè ẹ̀dá mi? Ó bá sọ pé kílẹ̀ ọ̀lànà kó gbé mi, yóò gbé mi, torí ó sọ pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ àti ohun gbogbo tí ó ṣe kí ni o, tí ó tẹ̀dó sínú rẹ̀. Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ tó tíìkì.
Ọ̀rọ̀ tí ó tíìkì ni. So pé bóyá, ṣùgbọ́n tá a bá tún ń wò ó, ẹlòmíà bá sọ pé ó ló ń pògèdè ni, kò ń ṣògèdè. Mò ń gbàdúrà fún yín lẹ́ẹ̀kan. Wòlíì ọba ni. Ipò tí ó ga jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́, wòlíì ni. Wòlíì ju ọba ìlú. Wòlíì ó ju ọba ìlú.
Lọ́nà wo?
Nínú ìwé mímọ́, bí nǹkan bá dojúrú, wòlíì náà sátọ̀ lọ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Bàbá fẹ́ fọba jẹ́, wòlíì ló máa ta òróró lé lórí, sásì gbàdúrà fún. Bí ọba bá jókòó tó ń retí pé kí wòlíì ó dọ̀bálẹ̀ fóun, kò fẹ́ pẹ́ lórí àpèrè, àyàfi tí wòlíì bá fi ti ara tinútinú. Ó ní ẹni tí ń gbénú mi ó ju ẹni tí ń gbé inú ayé lọ. Báwọn ọba bá rí wòlíì, wọn á máa sọ wípé olúwa mi ni. A máa sọ pé olúwa mi. So ipò tí wòlíì wà, ó lágbára lọ́pọ̀lọpọ̀, ó lágbára lọ́pọ̀lọpọ̀. So wòlíì ó ju pásítọ̀ lọ, ó ju evangelist lọ, bẹ́ẹ̀ sì ni ó ju ọba ayé yìí lọ. Tọ́ba bá sọ wípé dandan, à ìwọ wo ló dúró yìí, dọ̀bálẹ̀ fún mi, kò fẹ́ pẹ́ lórí àpèrè ni. Ó fẹ́ tú ohun tí ó yẹ kó tú. Ṣùgbọ́n tí wòlíì bá wò sùsù tó rẹra ẹ̀ lẹ̀ fúnra ẹ̀, tó dọ̀bálẹ̀ ní dọ̀bálẹ̀, ìyẹn yàtọ̀.
Pé Èèyàn gbọ́dọ̀ gbéná, bí wòlíì bá gbéná kárí, èèyàn gbọ́dọ̀ lóun ó bá sọ.
Bó ṣe jẹ́ nìyẹn. Gbéná kárí bíi báwo? Ẹ là á.
Bóyá wòlíì àti ráwọn kan tó pé wọ́n rẹ̀ àwọn ṣọ́ọ̀ṣì kan, nígbò bá wá yá, bóyá èdè àìyedè ń ṣẹlẹ̀ láàrin wòlíì àtọmọ ìjọ. Fún àpẹẹrẹ, a ti rí ibi tí ọmọ ìjọ kan ti complain pé wòlíì fẹ́ gba ìyàwó òun, bóyá nítorí pé wòlíì pàṣẹ, ó ṣẹlẹ̀ tí ìwé ìròyìn sì gbé, wòlíì pàṣẹ pé kí ọmọ ìjọ kó mọ.
Ṣe rí irú ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn, irú àwọn wòlíì yẹn ni ẹ gba ọba máa ń bà.
Àwọn ebi léńdé nìyẹn.
Ebi léńdé wòlíì.
Àwọn tí Ọlọ́run ò pè nìyẹn. Ó níyàwó tiẹ̀, Ó ń gbìyànjú àti gba ìyàwó ọmọ àjọ tàbí ará àta.
Ẹ, ó ní. Tó wà active, Ọmọ ìjọ tó wà active tí yóò jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ grow.
Ìdí nìyẹn, nínú ìjọ Ọlọ́run alààyè, a máa ń pe committee kan ní disciplinary committee. Ó dàbí EFCC tí Ọbásanjọ́ dálẹ̀ ni. Ọbásanjọ́ tó dálẹ̀ gan pàápàá kò mọ̀ wípé ohun tó máa le tó yẹn ni, ṣùgbọ́n torí pé Ọlọ́run ti fi òróró yan Rìbádù ń gbà yẹn, òun ló jẹ́ kíkiní yẹn máa work díẹ̀ ní iná ò mójú ẹni tí ó dáa. Ah, disciplinary committee wà. Bí pásítọ̀ bá ṣe ohun tí ó tọ́, ó lè má débẹ̀ mọ́ wọn á lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So irú pásítọ̀ tó bá tá a bá dẹ̀ ń rí pẹ̀lú nǹkan ẹ̀gbin tí ò dáa yẹn, pàṣán ìjọba lè bá, pàṣán aráàlú lè bá, pàṣán ìjọ lè bá, pàṣán ọba lè bá. So a lè gbéná wojú, kò sí iná kankan lórí ìyẹn. Irú ìyẹn kọ́ là ń sọ. À ń sọ̀rọ̀ nípa ẹni tí ó gbàgbọ́ nínú Ọlọ́run, tó dẹ̀ mọ ohun tó ń ṣe, tí ò dẹ̀ fi kan mọ́ kan, tí ò fi ìkan, tí ò fi èsì àwọn tó lọ máa ń rí nǹkan mọ́nú ṣọ́ọ̀ṣì, tá máa ń kó oúnjẹ sápò, tó máa ń ní nǹkan tá máa ń pọ́n lá, tá bá ti lọ gbẹ́ etí odò, tá lọ rí nǹkan mọ́bẹ̀, tá gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe. Èsì àwọn wọ̀nyẹn là ń sọ. Wòlíì yàtọ̀ sí wòlíì. Wòlíì, ẹ gbọ́ ohun tí Èlíjà sọ ni. Ó ní ẹ kó igi yìí jọ dáadáa, ẹ gbé ẹgbọ̀rọ̀ màálù yìí lé, kí ẹ sì pe Ọlọ́run yín. Kí ló ṣẹlẹ̀? Kò sí. Ó ní bí mo bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ní kí iná sọ̀kalẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, iná sọ̀kalẹ̀. À ń sọ̀rọ̀ nípa wòlíì tòótọ́. Bàbá Adébóyè sọ̀rọ̀ kan nígbà kan. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Kò ń ṣe ìgbà tó kìkì ti kan gidi yìí o. Bàbá yẹn wá sọ wípé òun lọ fún revival kan, wọ́n pe òun. Àwọn agbófinró sì dá dúró lójú ọ̀nà. Wọ́n ti wo ìwé ẹ̀, wọ́n wo gbogbo ẹ̀. Ó introduce ara, Adébóyè ni mí, bọ̀ kò ń ṣe pé ó ti dé level tó dé. Ó ní wọn ti ẹ̀ dá òun lóhùn. Ẹni yẹn ṣáà sọ wípé ó wo ìwé ẹ̀gbà tó rí pé ìwé ẹ̀ pé kó fún ní ìwé, kò fún ó ló ṣàdílé òun. Ó lóun wá sọ fún mi pé ẹ̀mí mímọ́ Olúwa ó ti dá mi dúró pẹ́ jù o. Fún ìdí èyí, kan ráńkó kan
kó jẹ́ kó
kó jẹ́ kó kan. Ohun tó sọ, ohun tí bàbá sọ péré nìyẹn. Ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti tó bí one hour tó ti dá dúró. Bàbá bọ́ọ̀lù lẹ̀ lójijì, agbófinró ọ̀hún tó ń róòlù ńlẹ̀, àwọn èkejì ẹ̀ ló wá ń bẹ̀ wípé, "Daddy, please, please, please." À ń sọ̀rọ̀ nípa ipá ohun agbára Ọlọ́run, agbára tẹ́nìkan ò lè tú wò, agbára tẹ́nìkan ò lè pa. O bàbá yẹn ń bẹ láàyè síbẹ̀, olótùú.
Tó túmọ̀ pé bí Kìrìsìtẹ́nì kan bá wá sùn, wá lálàá lábẹ̀rù, bóyá gbọ́bẹ̀ sí lọ́rùn báyìí lójú àlá ni, tàbá àwọn nǹkan tó lágbára gan wá tají, kí ló yẹ kí irú Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ sí? Bóyá àwọn sáàmù kan wà, bóyá àwọn àyájọ́ kan wà, bóyá kó dẹ̀ sáré pé wòlíì "Daddy, mo rí nǹkan kan lójú àlá," àbí kí ló yẹ kó ṣe?
Bíbélì sọ wípé Ṣe rí, bẹ́nìyàn bá sùn tán, bá gbọ́bẹ̀ sí lọ́rùn lójú àlá, àlá ikú nìyẹn. Ṣùgbọ́n ó lẹ́ni tó ó lé onírú Kìrìsìtẹ́nì tó lè sùn tẹ́nìkan lè mú ọ̀bẹ dání wípé òun fẹ́ wá fi gé lọ́rùn lójú àlá.
Tàbá àwọn nǹkan ìbẹ̀rù oríṣiríṣi míì.
Ẹ̀hẹ̀, torí bẹ́ẹ̀yàn bá wà nínú Ọlọ́run, tó gbàgbọ́ nínú Ọlọ́run, wọn à lè dọ́dọ̀ ẹ̀ pé bíi pé. Ṣùgbọ́n tírú ẹ̀ bá wá ṣẹlẹ̀, tírú ẹ̀ bá wá ṣẹlẹ̀, bójú bá mọ́, even though lákòókò yẹn tó bá mara, kówó lẹ̀, kó gbàdúrà sí Ọlọ́run. Tó bá jẹ́ wípé ó kù díẹ̀ kílẹ̀ ọmọ bílẹ̀ ẹ̀, ó kù díẹ̀ kílẹ̀ ọmọ ilẹ̀ ò tí ì mọ́, ní déédéé agogo 5 sí aago 6, àkókò tí bàbá mi máa ń na ọwọ́ rẹ̀ nìyẹn láti ká òkùnkùn kúrò lójú sánmà. A dẹ̀ jáde síta lákòókò yẹn, àwa máa fi ojú ọjọ́ gbàdúrà wípé, Olúwa, ọwọ́ tí ẹ fi ń ká òkùnkùn kúrò lójú sánmà lákòókò yìí, Ọlọ́run, àlá tí mo lá tó lè mẹ́mí mi lọ, tó lè pa mí sí ọjọ́ àìpé, tàbí tí ó lè jẹ́ kí ògo àbáwáyé mi má sọ̀rọ̀ mọ́, Olúwa, bí òwúsùwùsù bá lè ká kúrò lójú ọjọ́ tí a lè rí ìmọ́lẹ̀, Olúwa, mú ìjì yìí kúrò lórí mi. Ló bá tán, kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá gbàdúrà sí Ọlọ́run, kò ń ṣe dandan kó lọ bá pásítọ̀, ṣùgbọ́n tó bá mọ̀ wípé Òun ò jingírin nínú ẹ̀mí, Àwọn ò jiná dénú, kó tọ̀ pásítọ̀ ẹ lọ tàbí wòlíì kán dẹ̀ gbàdúrà fún.
Òun ò jiná dénú.
Iná ṣe pé kó lọ sọ́dọ̀ wòlíì kankan sọ pé kó lọ gbé 20,000, 20,000, àná 15,000, àná 10,000, wọ́n fẹ́ jẹun ni.
Pé bí wòlíì bá ń béèrè owó.
Ó fẹ́ jẹun ni.
Kò yẹ kí wòlíì béèrè owó lọ́wọ́.
Kò lẹ́tọ̀ọ́, ó wrong pátápátá pátápátá. Inú mi dùn, káyélujára la wà yìí, wọ́n ń wò wá káàkiri. Ọlákúnlé Gabriel, Ìgbálẹ̀ Elédùmarè. Nígbà tán bá máa comment, ẹ wò sàlẹ̀, bóyá wọ́n á sọ wípé ó torí ó pẹ́ tí àti lọ́jọ́ lórí díẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Kò lẹ́tọ̀ọ́ fún ẹni wòlíì láti sọ pé ó máa ná ẹ ní kọ́bọ̀. Kí ló fẹ́ ná ẹ? Ṣèbórúkọ Jésù ló fẹ́ pè.
Tẹ́ni yẹn bá fẹ́, bóyá wọ́n fẹ́ bá ṣàwọn ètò kan.
Irú ètò wo nìyẹn? Irọ́ pátágbá ló wà ńbẹ̀.
Tàbí wọ́n fẹ́ bá ra àwọn nǹkan kan láti fi ṣètò àdúrà.
Irọ́ pátágbá ló wà ńbẹ̀. Bẹ́ẹ̀ni sọ pé bí wọ́n bá ń gbénú mi, tí ọ̀rọ̀ mi sì ń gbénú rẹ̀, ah, ohun tó bá béèrè a ó ṣe.
Àwọn wòlíì kan lè sọ pé a fẹ́ kó wòlíì bíi mẹ́fà míì jọ àbí wòlíì méje jọ lọ sórí òkè méje láàrin ọjọ́ 7. Ṣe pé wòlíì méje tí ó lórí òkè méje lọ́jọ́ 7, wọn kì í mú méèkì, wọ́n jẹun.
Ṣe rí, ẹ̀tànjẹ pọ̀ láyé yìí o, ẹ̀tànjẹ pọ̀ o. Wọ́n á sọ fẹ́lòmíì pé wò, orí òkè méje, orí òkè mẹ́sàn-án la máa lọ o. Wọ́n lè bẹ̀rẹ̀ ní pélé bíbáyìí, wọ́n á lọ sí Èrìò, wọ́n á lọ ti Kájọlà, wọ́n á lọ sí Olómi tótó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irọ́ ló wà ń bẹ̀. Ibi tá a wà yìí, Ọlọ́run ń bẹ ń bẹ̀.
Pé kò síbi tá a ti lè gbàdúrà.
Kò síbi tá a ti lè gbàdúrà.
Kò síbi tá àdúrà ò ti lè gbà.
Kò síbi tá àdúrà ò ti lè gbà. Ká lọ orí òkè dà, bàbá lọ orí òkè, bàbá tó orí òkè kan bọ́ sí orí òkè kejì. Wọ́n sábà máa ń ṣe yẹn fáwọn olówó. Àwọn olówó náà máa ti mọ̀ pé ah, má ní dẹ̀ try, ó mú mi gun orí òkè káàkiri káàkiri o. Ẹ àwa máa retí nǹkan lọ́wọ́ ẹ̀. Kò nítumọ̀.
Kò dìgbà tá a bá tó gorí òkè méje kádùá tó gbà.
Láéláé.
Ó lè gbà nù yàrá.
Ó lè gbà nínú yàrá. Bó wà nínú aginjù, bó pè yóò gbà. Bó ń lọ lójú ọ̀nà yóò gbà.
Bó jẹ́ nu chọ́ọ̀chì.
Bó làdúrà ò ti lè gbà. Mò ń bọ̀ lọ́jọ́ kan, arábìnrin kan, mo rí i pé ojú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́, aláboyún ni. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé "Ah, arábìnrin èyí, àmọ́ àǹtí, ṣé kò sí o?" Ah, ó ní dádì, ó ló wà. Mo ní kíni yẹn? Ó wá yọ kíní yẹn jáde, wá ṣe kíní àyẹ̀wò.
Tẹ́sítì.
Tẹ́sítì tó túmọ̀ sí wípé ọmọ bíríjì nínú ẹ̀, ó jókòó sínú ẹ̀.
Àmọ́ jókòó.
Ẹ̀ tó túmọ̀ sí wípé yóò la iṣẹ́ abẹ lọ.
Operation náà ibi.
Ló bá sọ wípé ohun tó ń kọ òun lóminú nìyẹn. Oṣù ẹ̀ ló dẹ̀ wà. Mo ní ṣé o gbàgbọ́ nínú Ọlọ́run? Ó lóun gbàgbọ́ nínú Ọlọ́run. Bó o bá gbàgbọ́ nínú Ọlọ́run, ta ló wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí? Ó lè yàn òun ni. Okay. Ibi gbogbo ló wà, kò síbi tọ́lọ́run ò sí. Má jẹ́ ó ṣubú o.
Pé kẹ́ni kẹ́ni gbà mú.
Bá mi O dúró sẹ́yìn rẹ̀ o. Ó ní o, ìyẹn aláboyún yẹn. Ìwọ ọmọ inú ẹ̀ gbọ́rọ̀ Olúwa. Àyájọ́ nìyẹn o. Ìwọ ọmọ inú ẹ̀ gbọ́rọ̀ Olúwa níwájú ẹni tí èmi dúró ní orúkọ Jésù, ó yá tọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́mọ yẹn bẹ̀rẹ̀ sí ní múùfù nínú ẹ̀. Ó dẹ̀ tọ́. Mo ní padà lọ, lọ ṣe test yẹn. Mo sì fún ní nọ́mbà mi, ó sì fògo fọlọ́run. So ibi gbogbo ló wà. Olúwa wa nílé, Olúwa wa lájò, Olúwa wa níbi gbogbo. Kò síbi tí ó sì tó bá ti gbàgbọ́ nínú rẹ̀. Ìdìgbà tán bá ti mú aláàárẹ̀ kan lọ sórí òkè kan, láti ibì kan débì kan, láti ibì kan débì kan, láti ibì kan débì lẹ̀ ń wá kiri ẹ, kò síbi tí Ọlọ́run yẹn ò sí. Bó ṣe wà ń bí báyìí, ó wà l'Ádó, ó wà l'Ékòó, ó wà ní London, ó wà ní Canada. Ìkan dẹ̀ ni, kò dẹ̀ pé méjì. Ipe àti ibì kan lọ ibì kan, irọ́ pátá gbáà ni, irọ́ pátá. Àwọn míì gan máa ń wò wọ́n títí tí màá mi rí pé irú kí leléyìí, níbo náà ti rí? Torí èmi ò rí nínú Bíbélì. Ẹlòmíì àwa wò báyìí, bàbá tó ti kú tipẹ́tipẹ́ tá a ti ń gbórúkọ rẹ̀, tí ògo rẹ̀ ń fọhùn gan gidi, wọ́n á wá gbé agogo, wọ́n á gbé lọ síbi orí ẹ̀. Ẹ o, àwọn lè fi sílẹ̀ fọjọ́ 7. Mo ń sọ̀rọ̀ nípa àwọn olùdásílẹ̀ tó ti great tó mi ò fẹ́ dárúkọ. Wọ́n á gbé agogo, wọ́n á gbé lọ síbẹ̀.
Kò nítumọ̀. Àìgbàgbọ́ nínú Ọlọ́run ni. Ìyẹn kọ́ agogo tó gbé lọ yẹn ká kọ́ lá jẹ́ kí ìpè ó fọhùn tàbí lá jẹ́ kí àwọn ènìyàn máa wá wípé lóòótọ́ lọ́lọ́run pè ẹ́. Bọ́lọ́run bá pè ẹ́, òun fúnra ẹni yóò polongo rẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, inú mi dùn fún bẹ́ẹ̀ ṣe ń dáhùn àwọn ìbéèrè wa, bó tiẹ̀ jẹ́ pé ẹ ò retí pà ń bọ̀ lónìí.
Ah, pàjáwìrì ni.
Ayọ̀ sí lójijì.
Pàjáwìrì ni, ó yà mí lẹ́nu gan.
Bí olè lọ́sàn-án lélẹ́yìí, bí olè lóru.
Ó lágbára, ó lágbára.
Ẹ̀yin, mo mọ̀ yín wípé ẹ mọ̀ nípa bí èèyàn bá láwọn àlá kan,
Bẹ́ẹ̀ni.
ẹ máa ń fún nítumọ̀. Nígbà náà ó ń lọ bí ọdún
Bẹ́ẹ̀ni.
I think 2007, 16 or 17.
16, 17.
Ẹ mọ̀ pé bóyá Bóyá Ọlọ́run sì ń lò yín nílànà yẹn náà dì sí.
Try. Ó ń bẹ láàyè, ó ń bẹ, ó ń bẹ, ó ń bẹ.
Bó bá wá rí bẹ́ẹ̀, ẹ dákun, ṣé ẹ lè bá mi dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ díẹ̀ nípa àlá láàrin ìṣẹ́jú díẹ̀?
Àlá, bí lẹ́ẹ̀mí tí mo bá ń gbàdúrà, mo máa ń gbàdúrà yìí pé Olúwa, sọ àwọn ènìyàn mi di wòlíì ara wọn. Mo ń sọ pé kọ́lọ́run kó máa fi ìran wọn hàn wọ́n. Ìran tí a fi hàn ènìyàn nígbà tí ènìyàn bá sùn, òun là ń pè ní àlá. Yálà ohun tí yóò ṣẹ lọ́jọ́ iwájú tàbí ohun tí yóò ṣẹ báyìí, ó lè pè fún àkíyèsí. Àlá ó túmọ̀ sí àṣírí tí ènìyàn ní láti mọ̀ nípa ọjọ́ ọ̀la tàbí ohun tí ó ti kọjá. Ohun tí àlá jẹ́ nìyẹn. Bí ènìyàn bá dẹ̀ wá lálàá tó bá ríra rẹ̀ ní iléèwé tó ti lọ rí, ó túmọ̀ sí wípé ìfàsẹ́yìn ni. Ó ní láti gbàdúrà dáadáa. Bí ènìyàn bá lálàá tó rí wípé òun ṣa ìgbín, ó túmọ̀ sí wípé ìrìn àjò rẹ̀ tí ó bá gbàdúrà, ohun tẹ́gbẹ́ rẹ̀ mi ṣe ní ìrọ̀rùn, kó má di wípé ó tiraka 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 tiraka, ìrìn àjò yẹn á wá máa yọ, á wá máa slow.
Wọ́n sì lò.
Bí ènìyàn bá lálàá wípé òun pa ẹja, àlá tó dáa ni. Torí ẹja, ohun tí ènìyàn ń jẹ ni, ó sì máa tún fún yàn ní owó. Ó túmọ̀ sí wípé àṣírí ẹ̀ máa bò. Àlá ó jẹ́ nǹkan tó máa ń sọ, tó máa ń fi ohun ìkọ̀kọ̀, àṣírí ńlá tí ó máa ń fi hàn. Ẹlòmíì lè lálàá láwọn tí Ọlọ́run bá fi fún dáadáa. A dẹ̀ rí wípé níbi báyìí, níbi báyìí, níbi báyìí, ní ìkọ̀kọ̀ báyìí, nínú ilé báyìí, nǹkan báyìí wà ńbẹ̀. Bàbá wọn dẹ̀ ti lè kú fún 4 years. Ẹni á dẹ̀ sọ wípé òun dẹ̀ lálàá o, níbi báyìí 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 báyìí, òun rí nǹkan kan níbẹ̀. Nígbà tó òun máa ṣe owó lòun bá ń bẹ̀, tán bá dẹ̀ máa débẹ̀, wọ́n á bá owó yẹn bẹ̀ lóòótọ́. So àlá jẹ́ nǹkan tí Ọlọ́run tí ó fi ń bá àwọn ọmọ tiẹ̀ sọ̀rọ̀. A lè pe àlá ní ìran, bó ṣe jẹ́ nìyẹn.
Mẹ́yàn kan máa ń lálàá rí bí ológbò àbí àwọn ẹranko kan ń kọ́, ṣé
Béèyàn bá lálàá rí ológbò, ó túmọ̀ sí wípé ó rí àwọn àjẹ́. Ṣùgbọ́n oríṣiríṣi ológbò ló wà. Pupa wà, dúdú wà, bẹ́ẹ̀ ni funfun sì wà. Tó bá rí pupa tàbí tó bá rí dúdú tàbí àwọn aláwọ̀ bàbàbà, ó túmọ̀ sí wípé kóun fúnra ẹ̀ kó múra kí ó gbàdúrà. Ṣùgbọ́n tó bá wà nínú Jésù, kò sí nǹkan tí ológbò ayé tó lè fi kìnìún ọ̀run ṣe. Bó ṣe jẹ́ nìyẹn.
Kò sí ní tó lógbìn ní ayé lè fi kìnìún ọ̀run ṣe.
Láéláé. Iná juná lọ o, iná juná lọ, iná Ọlọ́run juná ènìyàn lọ o, iná juná lọ. Kò sí ohun tí kìnìún ayé tó lè fi kìnìún ọ̀run ṣe, tí ológbò ayé tó lè fi kìnìún àgbà ṣe. Òní mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ṣé rí Ọlọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Mo dúpẹ́ ọba tó dá yín mógo. Àtùpà yín ò ní kú o.
Àmín.
Kò dẹ̀ ní wọ mi.
Àmín.
Ó ti ń dùn, á dẹ̀ máa dùn fún yín.
Àmín.
Aṣọ yín, aṣọ àlà yẹn, epo ò ní kàn láéláé.
Àmín o.
Ṣé rí, fún àpẹẹrẹ, Nígbà tí ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, èèyàn ṣubú, èèyàn dìde, èèyàn ṣubú, èèyàn dìde, ó dé ìkóríta kan, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Níbi tẹ́yìn délé ni ẹ ti di kìnìún àgbà. Bàbá wa rí sọ̀rọ̀sọ̀rọ̀ tó ṣẹ̀ jáde lẹ́yìn tó sọ wípé ta ni Kúnlé Fásùgbà, ó dàbí pé kò fẹ́ láṣọ bí àgbà ni, nítorí wípé ẹ ti fi ìbẹ̀rẹ̀, ẹ ti fi gbọ́ ti Ọlọ́run. Àná wa ń sọ̀rọ̀, ìdí nìyẹn tá a fi ń fògo fọlọ́run lẹ́nu.
Olúwa ṣeun.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, èmi lóore ọ̀fẹ́ àti sọ fún yín wípé iná ju iná lọ, agbára sì ju agbára lọ, ènìyàn sì ju ènìyàn lọ. Bí Ọlọ́run bá ti ń gbé inú rẹ̀, mo sọ fún ẹ wípé ìwọ lè ṣe ohun gbogbo. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó máa ń dé kòríta kan fún ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ onígbàgbọ́. Àwa sú wọn. Ìdí ni pé wọ́n ti gbàdúrà, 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 bóyá lórí ọmọ. Wọ́n ti gbàdúrà, gbàdúrà, ó lè jẹ́ lórí iṣẹ́ tàbí lórí ipò àìsàn kan. Wọ́n láwọn ti lọ sókè tibí, àwọn ti lọ sókè tọ̀hún, wòlíì oríṣiríṣi ló ti gbàdúrà fáwọn, àwọn ti jẹ tibí, àwọn ti mu tọ̀hún, síbẹ̀ kò sámì pé àyípadà kan ń bọ̀. Àkọ́kọ́, kí ló máa ń fà á tí ọ̀pọ̀ fi ń gbàdúrà gbàdúrà tá dàbí pàdúrà ò gbà? Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, bí ẹnìkan bá bára ẹ̀ nírú ìkóríta yẹn, kí ló yẹ kó ṣe?
Thank you. Ìdí tí ó jẹ́ wípé bẹ́ẹ̀nìyàn bá nínú ìwé James 5, I mean James verse 1, tí ẹ tó bá ka chapter 1, chapter 2 And chapter 3.
Jákọ́bù.
Ó dáhùn ohun tí ẹ̀ ń sọ yìí nínú ìwé Jacob yẹn. Ohun tí ó máa ń fà á kéèyàn gbàdúrà kó má sí ọ̀nà àbáyọ, òun ni àìsí ìgbàgbọ́, òun ni àṣì béèrè, kéèyàn béèrè ní ọ̀nà tí ó tọ́. Bíbélì sọ wípé a ò lè máa wà nínú ẹ̀ṣẹ̀ kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí i. Àwọn kan tọ̀ Jésù wá, wọ́n ní wo ara wa, bàbá, ṣàánú fún wa. Ó wá béèrè lọ́wọ́ wọn, ó ní ṣé ẹ̀yin gbàgbọ́ pé mo lè fẹ́? Torí ohun tí bàbá ń wá kiri nìyẹn. Ó ní mo gbàgbọ́. Ó ní ìgbàgbọ́ yín mú yín lára dá. Ẹlòmíín á gbọ́ wípé wòlíì kan wà níbì kan, Ọlọ́run ń lò gan gidi, Ọlọ́run ń lò yẹn ló torí ẹ̀ lọ, ṣùgbọ́n kò gbàgbọ́ wípé lílọ tó ń lọ yẹn o, òun ò ní padà gbógun yẹn padà wálé. Bó ṣe lọ ló ṣe máa padà. Àti pé lọ́nà mi ẹ̀wẹ̀, nínú ìwé mímọ́, Bíbélì wípé ẹnikẹ́ni ò lè bá mi pín nínú ògo mi. Kò sẹ́ni tó lè bọ́ Ọlọ́run pín nínú ògo rẹ̀. Ẹlòmíì á ní nǹkan abẹnú gọ̀ǹgọ̀ sínú ilé, eléyìí tá máa fi wẹ̀, eléyìí tá máa pọ́nlá, eléyìí tá lò lógànjọ́ òru. Nǹkan yẹn ń ṣe é kò lọ o. A tún wá gbéra, a lọ church, wọ́n gbàdúrà fún, bóyá wọ́n bless omi wọn, bóyá máa mú.
Ó lọ try wòlíì.
Ó lọ try wòlíì, á dẹ̀ wá agbóhùn yẹn wá sínú ilé tí abẹnú gọ̀ǹgọ̀ wà. Ìyẹn náà wà ńbẹ̀. A tún máa a máa lò yẹn, a máa lo ti church yẹn. Irú ẹni ara wọn ò kì í dá, torí wípé bí Olúwa bá dáhùn tó ìmọ́lẹ̀ lolúwa, àwọn oògùn wọ̀nyẹn òkùnkùn ni. Bí kìíní bí Olúwa bá fàṣẹ sí tara ẹ̀ bá dá eléyìí tá a sọ pé Olúwa ẹ ṣé o, a lọ dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó gbàgbọ́, àwọn yèyé tí ó gbàgbọ́ nínú rẹ̀. Nípa èyí a wà lójú kan. Àìní ìgbàgbọ́ ni, ṣùgbọ́n ẹlòmíì gbàgbọ́, ṣùgbọ́n àkókò rẹ̀ ni ò tí ì tó. Tákòókò rẹ̀ bá tó, kò sóhun tó ṣòro fọlọ́run láti ṣe. Ẹnu wípé kó máa sọ wípé yí gbà mí padà o, yí gbà mí padà o, yí gbà mí padà o, bàbá yí gbà mí padà sí rere. Yí gbà mí padà o, yí gbà mí padà, yí gbà mí padà, bàbá o, yí gbà mí padà sí rere. Irú ènìyàn bẹ́ẹ̀ máa sọ fún wípé máa sọ rétí nù o, Ọlọ́run wà lẹ́nu iṣẹ́. Ìwọ tó bá jẹ́ wípé bóyá ò ń gbàdúrà kò sọ́nà àbáyọ, ò ń gbàdúrà òòrè sí, kì í ṣe báwa ṣe lè béèrè lọ́wọ́ bàbá tí ó jẹ́ wípé ó bí wa gangan gangan gangan, tádẹ̀ sọ wípé ó yá lọ mú níbí báyìí, lọ́lọ́run ṣe máa ń dáyàn lóhùn. Àwa ń wojú Ọlọ́run, ń wo ọkàn. Fún àpẹẹrẹ, Ẹlòmíì á máa gbàdúrà pé Olúwa, ayọ́kẹ́lẹ́ ni mò ń wá, ayọ́kẹ́lẹ́ ni mò ń wá. Kò ná Ọlọ́run ní nǹkan kan. Ní ìṣẹ́jú àáyá, ẹni tí ó mọ̀ ọ́ rí kó pè ọ́, ẹni tó mọ̀ ọ́ rí tó jẹ́ wípé kó dẹ̀ máa search fún nọ́mbà ẹ wípé ah, ó mà tọ́jọ́ mẹ́ta, send me your account number. And before you know, ẹlòmíì gan Ọlọ́run á fọwọ́ tọ́ lókàn àyà, á ní mọ́tò tó ń gbé lọ yẹn, lọ drop ẹ̀fẹ́ ní báyìí báyìí, ó wà dáadáa. Ṣùgbọ́n kọ́lọ́run ó tó dáhùn àdúrà rẹ, á wò wípé bóun bá gbé kinní fún ẹ, ǹjẹ́ wàá wà láàyè bí? Ǹjẹ́ ṣé kò ní mẹ̀mí rẹ lọ? Mo rẹ́ni tó ra mọ́tò léni tó dẹ̀ kú lọ́jọ́ kejì, tí mọ́tò yẹn dẹ̀ tó sá wọ abẹ́ tírélà lọ, tó wọnú igbó lọ. So bọ́lọ́run bá máa ṣoore fún ènìyàn, á wò wípé oore tó á ti parí iṣẹ́ rẹ̀.
Aláṣepé ni.
Aláṣepé ni. Ṣùgbọ́n irú ènìyàn bẹ́ẹ̀, bóyá ó gbàdúrà, àdúrà ẹ ò tètè gbà, ó gbàdúrà, ó rẹ́sì àdúrà kíákíá, màá sọ fún ẹ wípé má ṣe wẹ̀yìn o, máa bójú wẹ̀yìn o, ní tèmi n kò ní bójú wẹ̀yìn, èmi kò ní padà. Má bójú wẹ̀yìn, má padà. Láìpẹ́ láì jìnnà, ẹ adìẹ tí ó kú ó dẹ̀ sì máa jàgbàdo. So ìrètí wà fún ẹni tó jẹ́ wípé ó ń gbàdúrà. Ok, fún àpẹẹrẹ, ẹ jẹ́ á wo Sarah. Ẹ jẹ́ á wo Anna. Sarah ni ìyàwó Abrahamu. Sarah wọ 90 years, bàbá náà, amen, Sarah wọ 90, bàbá wọ 100. Tó wọ́n gbà tó máa tó àkókò tọ́lọ́run máa dá wọn lóhùn, bó kàn tilẹ̀ jẹ́ wípé wọ́n ti sọ ìrètí nù. Ṣé mọ̀ pé ìran yẹn padà wá ṣẹ?
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ sọ pé ọ̀rẹ́ Ọlọ́run ni Abrahamu.
Ọ̀rẹ́ Ọlọ́run ni Abrahamu.
Ọlọ́run ò dẹ̀ tètè fún ìyàwó ọ̀rẹ́ Ọlọ́run.
Èyí ni láti kọ́ ohun tí Ọlọ́run ṣe ni wípé
Ọlọ́run tètè fún ìyàwó ọ̀rẹ́ Ọlọ́run ní ọmọ.
Sà, ohun tí Ọlọ́run ṣe òun ni wípé láti lè jẹ́ ká kọ́gbọ́n.
Yes, sir. Ká fi tiwọn kẹ́kọ̀ọ́.
Ká fi tiwọn kẹ́kọ̀ọ́. Ṣé ẹ mọ̀ pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run báyìí, ọkọ̀ bọ̀gìnì ayọ́kẹ́lẹ́ lẹ gbé wá bíbá yìí?
Ọlọ́run ni.
Ṣé òun lẹ fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, òun lẹ fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí?
Rárá o.
Ah?
Rárá o. Àkọ́kọ́ fẹsẹ̀ rìn.
Ẹ fẹsẹ̀ rìn.
Ńgbò ya ń gọ̀kadà.
Ẹ gọ̀kadà.
Ńgbò ya
Ìgbà ẹlu túkétúké kan, ẹ bá mi tì í. Aha, ibi tí mò ń lọ nìyẹn. Bàbá ẹnìkan tó ṣẹ̀ jáde, sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó ṣẹ̀ jáde báyìí, níṣẹ́ bí Kúnlé Fásùgbà ló ń lo mọ́tò ńlá yẹn pé kinní kan kinní kan, bá fẹ́ wò ṣẹ́jú àkànni apẹ́ létí omi. Ẹ bẹ́ẹ̀ nìkan bá jáde báyìí, ìrírí yín lẹ ó sọ fún wípé dúró de àkókò rẹ̀. Jésù mi mọ ohun tí yóò ṣe o, bàbá mi máa mọ ohun tí yóò ṣe, ẹ̀mí mi máa mọ ohun tí yóò ṣe o, táyé rẹ̀ yóò fi dára. Òun ló fà á tó jẹ́ wípé bàbá mọ̀ọ́mọ̀ fi ètò sí tó pẹ́ dé ìkóríta yẹn kí Abrahamu tó rí ọmọ bí, kí Sarah ìyàwó rẹ̀ kó tó di wípé ká lè kẹ́kọ̀ọ́ wípé bá a bá ní sùúrù, ìran ire yẹn dẹ̀ máa ṣẹ o. Ẹnu pé kó o máa sọ wípé ìran ire mi tètè ṣẹ lórúkọ Jésù, tètè ṣẹ, mo wí fún ọ, tètè ṣẹ lórúkọ Jésù, tètè á dẹ̀ ṣẹ, á wá sí ìmúṣẹ. Ẹnu pé kéèyàn kó ti dúró de àkókò rẹ̀ ni. Àánà náà ńkọ́, ojoojúmọ́ ló ṣà ń lọ sílò, kí ló rí? Kò rí nǹkan kan.
Kò rí nǹkan kan, ó ń lọ lọ́dọọdún.
Ó ṣà ń lọ lọ́dọọdún. Ṣùgbọ́n nígbà tó tó àkókò tí Ọlọ́run mi máa dá lóhùn, ó gbàgbé àná. So béèyàn bá ti dúró de àkókò rẹ̀, kò ní ṣe o pé ah, ti gbàdúrà gbàdúrà, àdúrà mi ò gbà, mo ti yẹ kíní kan, ẹ lọ ní mo ti lọ sókè, mo ti lọ sódò, ní kò sí ìrànlọ́wọ́. Dúró de àkókò rẹ̀. Tó bá gbogbo nǹkan lábẹ́ ọ̀run, òun ni àkókò wà fún. Bí a bá dẹ̀ lè dúró de àkókò rẹ̀, ètè mi mọ̀ ní wípé Olúwa wa o kì í sọ̀rọ̀ kó má ṣẹ, bó ṣe jẹ́ ni.
Àwọn ìjọ Kìrìsìtẹ́nì ẹ̀ máa ń ṣe àwọn àjọ̀dún oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Bí ìjọba ń ṣe àjọ̀dún.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀tọ̀ ọ̀rọ̀ kan ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjọ kan fẹ́ ṣe ayẹyẹ báwọn, wọ́n fẹ́ ṣàjọ̀dún. Wọ́n wá pe àwọn eléré bíi Zazuze, wèrè olórin, kó wá display, yóò wá kọrin nínú ìjọ. Wọ́n tún pe àwọn míì náà. Tó burú bí yẹn bá pe Pàṣọ.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Àwọn ẹlẹ́sìn àbáláyé, Ẹ ò lè rí wọn kán máa ṣẹ̀sìn wọn kán wá pé Tọ́pẹ́ Àlàbí wípé kó wá kọrin, tàbí ká pe màmá Bọ́lá rẹ̀ kó wá kọrin.
Tọ́pẹ́ Àlàbí. Àbí ìyá Bọ́lá rẹ̀.
Wọ́n mọ̀ pé kò jọra.
Bóyá torí pé wọ́n lè bóyá ìyá lè mọ̀ fẹ́ wá, bóyá torí ẹ̀.
Ṣé ẹ rí, tán bá pè mí pé kí n wá kọrin, táwọn aláwo sọ pé kí n wá kọrin fún wọn bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé mo fẹ́ pa ẹ̀sìn wọn yẹn kú ni. Torí bí gbólóhùn kan bá jáde lẹ́nu mi pé hallelujah o, Olúwa ìwọ lọ́pẹ́ yẹ, ó ti mọ̀ pé gbogbo òrìṣà wọn yẹn máa kú ni, torí iná ni ìmálẹ̀ ni. Kò jọra. Bàbá wo ní ìwé mímọ́, ẹ rí i pé Ọlọ́run tako pé o ò lè sin òrìṣà, wàá yàn kan, wàá fi kan sílẹ̀ ni. Ṣé ẹ rí sà, ẹni tó fẹ́ ṣàjọ̀dún precisely tó ń pe Portable, tó jẹ́ pé orin burúkú ló ń kọ pẹ̀lú nǹkan tí ó là sórí wọ̀nyẹn, àwọn cartoon wọ̀nyẹn.
Torí pé ó jọmọ̀ gbòòrò ni.
Ẹ torí pé ó jọmọ̀ gbòòrò.
Ó ń ṣètà.
Ó ń ṣe, ha.
Káwọn fans ẹ̀ lè like.
Ṣe rí ẹni tí ó pe irú àwọn ènìyàn bẹ́ẹ̀ yẹn, ó gbà mí lẹ́nu láti sọ pé irú wòlíì bẹ́ẹ̀, irú pásọ̀ bẹ́ẹ̀ kò lọ́gbọ́n lórí. Ọlọ́run kọ́ ló pè é o, ó fúnra ẹ̀ ló pera ẹ̀ o. Then inú ìjọkíjọ tó lè wà, ó fẹ́ tí ó bá jẹ́ pé òun ló dá sílẹ̀, àtùpà ìjọ yẹn ti ń jájò rẹ̀ yìí. Tí ó bá dẹ̀ jó òun ló dá sílẹ̀, àwọn aláṣẹ ìjọ yẹn gbúdọ̀ dìde kán wọ̀ ni ẹ̀. It is very wrong. Ó wrong pátápátá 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 gbáà. Tó bá jẹ́ wípé ẹni yẹn, Portable Zazuze yẹn, ló lọ bẹ̀ yẹn nígbà tí wọ́n ń ṣe program, tọ́lọ́run wá arrest ẹ̀, tó gba ọkàn rẹ̀ là, tó bẹ̀rẹ̀ tó ń wárìrì níwájú ọba àwọn ọba, tó mi jẹ́ ayọ̀ tó ń jábọ́ lójú ẹ̀ wípé òun ṣe mọ̀nà, òun mọ̀nà ìgbàlà báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n lè fún ní microphone wípé wá kọrin. Ṣùgbọ́n ẹ fẹ́ ṣèkórè, ẹ fẹ́ ṣe thanksgiving, ẹ fẹ́ gbólúwaga, ẹ wá pé olórin ayé kan wípé takasúfè wípé kó wá kọrin.
Owó ńlá mọ̀ ni wọ́n fẹ́ fi pè é bàbá.
Ẹ wò ó, ẹ wò ó, Bíbélì sọ wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Ẹlòmíì á ní pé òun gbìyànjú àti win ní soul wo lòun win ní?
Bí mò ń bọ̀rọ̀ bọ̀ gan-an pé bóyá kérò lè pọ̀, kán lè gbọ́rọ̀ Ọlọ́run lọ́jọ́ yẹn.
Ṣé bá ṣe ń win ní soul nìyẹn? Ṣé bá ṣe ń win ní soul nìyẹn?
Wọ́n wò pé ha, àṣé Christianity dáa báyìí.
Ṣé rí irú ènìyàn Irú ènìyàn bẹ́ẹ̀, ẹni tó bá fẹ́ dáṣọ fún ènìyàn, wọ́n ní tara rẹ̀ láṣẹ ni òun là ń wò.
Wọ́n kàn máa yí padà.
Tí ẹ bá wo ìrísí ẹ̀ látòkè dé ìsàlẹ̀, ẹ ti mọ̀ pé eléyìí ò kì í ṣe tọlọ́run.
Ìmọ̀ bọ́ Ìmọ̀ bọ́ sọ ọkọ.
Má irun orí ẹ̀ sà. Bẹ́ẹ̀ ṣe pè mí lẹ́ẹ̀kan lójijì wípé ẹ̀ ń bọ̀, pé ń bo mo wà, mo sọ pé mo wà ní church. Bí ẹ ṣe ó kàn tilẹ̀ jẹ́ wípé a ti mara, ó ti tọ́jọ́ 3. Tí mo bá rí àyípadà tí ò dáa lára yín, mi ò ní welcome yín. Kẹ́ ẹ wá da, kẹ́ ẹ pààrọ̀ irun orí yín.
Bóyá kí n dirun.
Kẹ́ ẹ dirun, kí pàṣán Akíntọ́lá wá yọ ní lórí yẹn, mi ò ní welcome yín láéláé. Mo ti mọ̀ pé eléyìí, ah, no, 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 kò jọra mọ́, kò jọra mọ́, kò jọra, no, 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 no. So irú pásítọ̀ yẹn, ẹ wo látòkè dé ìsàlẹ̀, hàn? Ẹ mọ̀ pé nǹkan kan wọ́ọ̀rì ẹ̀, ó ti ní skọ́skọ́. Àwọn ìjọ yẹn, àwọn tó wà lábẹ́ wọn àfúnra ni wọn àfúnra. Tá bá wà díẹ̀, wọn á mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Ṣé rí irú àwọn ènìyàn yẹn? Wọ́n ní nǹkan kan tó máa ń direct wọn pé nǹkan báyìí ló gbúdọ̀ ṣe o, nǹkan báyìí ló gbúdọ̀ ṣe o. Bí ò bá dẹ̀ ṣe é, yóò jẹgba, torí irú wọn ló máa ń gba agbára lọ́wọ́ òkùnkùn. Wọn á dẹ̀ rí ohun tí ò yẹ kán rí. Bó ṣe jẹ́ nìyẹn.
Tọ́ ẹ̀yin, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, bàbá wa Ọlákúnlé Gabriel, wòlíì Ọlákúnlé Gabriel, Ìgbálẹ̀ Olódùmarè.
Ọlákúnlé Gabriel. Elédùmarè.
Bí ọdún 2023 bó ṣe ń tẹnu bọ odò lọ yìí, ṣé ẹ ní ìran kan tàbí àsọtẹ́lẹ̀ kan tàbí àkíyèsí kan tẹ́ lè pe àwọn èèyàn sí nímúra ọdún 2024?
Gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fi hàn mí nípa 2024, ó ń bọ̀ wá dáa o, ó ń bọ̀ wá dáa.
Ṣùgbọ́n ní January, February, March, April, May, June, tó bá fẹ́ gbẹ́nu lé July, ìgbà yẹn ni ìjì ayọ̀ yẹn á tó wá.
Ìjì ayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìjì tó mọ̀ lágbára mọ̀ ní ìjì bàbá.
Ah, ìjì ayọ̀, oríṣi ìjì méjì ló wà. Ìjì ẹkún wà tí a mọ̀ sí ìjì ìbànújẹ́, ìrora. Èkejì òun ni ìjì ayọ̀.
Ok, ìjì ìbànújẹ́ ọlọ́mọdé ó jẹ́ àyàn, ìyẹn máa ń kó tó dáa lọ ni.
Àní rí lágbára Ọlọ́run.
So Ìjì ayọ̀ máa ń kó bànújẹ́ dànù.
Bẹ́ẹ̀ ni o. Ah, ìjì ayọ̀ òun ni wípé ohun tí a rò wípé ó ní nígbà tá yóò sọ pé tán pé kò sọnà fún wa mọ́ ní Nàìjíríà, Jésù wa bá dìde, ó sọ ọmọ ọ̀tá dòfo. Ìmọ̀ ọ̀tá ń bọ̀ wá di òfo, ìmọ̀ ọ̀tá ń bọ̀ wá di asán. Ohun tí mo mà tó dá mi lójú ni.
Ṣé January, February, March, April, May, Ńgbà yẹn bá wọ June, torí iye tí nǹkan epo wọn, gbogbo ẹ̀ wọ́n, rice wọn 50, 55 thousand
May. Inú mi dùn wípé gbogbo ènìyàn ló ń wò wá báyìí.
Ṣé rice wà less sí?
Nígbà tó bá máa tó àkókò tí mò ń sọ yìí, nǹkan á yàtọ̀ sí ti ìgbà yìí. Ṣùgbọ́n láti wákàtí yìí o, January, February, March, April, May, June, alẹ́ but ní ìlàjì June sí July,
Á dẹ àwọn èèyàn lọ́rùn.
á dẹ àwọn ènìyàn lọ́rùn, á dẹ ènìyàn lọ́rùn. Nàìjíríà ṣì ń gbàwẹ̀ báyìí ni.
Nàìjíríà ń gbàwẹ̀.
À ń bọ̀ wá jẹ ọ̀pọ̀. Lóòótọ́, a lè máa wo wípé ṣé ó lè ṣẹ ni, ṣé Nàìjíríà tún lè dá ni? Ẹ jẹ́ ká rántí Samaria wípé ìyàn yẹn mú dé ìkóríta tán ti ń jẹ ọmọ ara wọn, ṣùgbọ́n Ọlọ́run gbé wòlíì kan dìde. Ó ní bó bá gbàgbọ́ nínú wòlíì, wàá dẹ̀ jèrè wòlíì.
Ṣé ẹ gbọ́ nípa ọ̀rọ̀ Biafra àti Yorùbá Nation rí?
Mo gbọ́ dáadáa. Ẹ mò ń bọ̀ ń bẹ̀ yẹn. Nípa eléyìí tí mò ń sọ yìí, wòlíì yẹn wá sọ wípé ó ní ní ìwòyí ọ̀la, ó ní ẹ ó jẹ ọ̀pọ̀, ẹ ó tún máa ta ìyẹ̀fun òṣùwọ̀n ní àwọn ṣékélì kan yẹn, ìyẹ̀fun fúláwà, wípé ẹ ó jẹ ọ̀pọ̀, ọ̀pọ̀ á wà lọ́pọ̀lọpọ̀. Ènìyàn kan sọ wípé oníṣẹ́ ó lè ṣẹ ni. Ìkan lára àwọn olóyè ni o, ó ní a rí, ó ní ṣùgbọ́n kò ní jẹ́ ń bẹ̀. Ó ṣòro láti gbàgbọ́, ó ṣòro láti gbàgbọ́ wípé ọ̀la o, Wà á dẹ̀ dára, wà á dẹ̀ wà nínú ilé títí ẹ, wà á máa wò pé mi ò nínú àkáǹtì mi, zero ló wà ń bẹ̀.
Á dára.
Ah, mi ò lówó, mi ò léníyàn, ṣùgbọ́n Ọlọ́run ń bẹ láàyè. Nàìjíríà ṣì ń bọ̀ wá dà ìyẹn bẹ́ẹ̀. Ẹ lẹ́dà kejì ẹ̀wẹ̀, ẹ béèrè ìbéèrè lọ́wọ́ mi nípa Ní Yorùbá Nation and the Biafra.
Yorùbá Nation. Láti ẹ̀
Ṣe rí àlá Yorùbá Nation, ó ń bọ̀ wá ṣẹ o, ṣùgbọ́n nígbà tẹ́nìkan ò rò ní. Ó ń bọ̀ wá ṣẹ, kì í sì ń ṣàkókò yìí.
Kì í ṣàkó yìí.
Àwọn kan wà, Fáráò ni wọ́n. Àwọn kan wà, Sọ́ọ̀lù ni wọ́n, tí a lè yí lọ́kàn padà. Àwọn kan sì wà tó jẹ́ pé Hẹ́rọ́dù ni wọ́n. Àwọn ọba yìí máa lọ kó tó di wípé ìran yìí máa ṣẹ.
Àwọn ọba ilẹ̀ Yorùbá.
Tí kí mi ò bí n bá sọ̀rọ̀ nípa ọba, Mi ò sọ̀rọ̀ nípa ọba Yorùbá, ọba ilẹ̀ Yorùbá dẹ̀ lé pẹ̀lú.
Ó lè já wọn gómìnà.
Mo ń sọ̀rọ̀ nípa àwọn
tó dipò mú, àbí?
Àwọn ènìyàn ńláńlá tó dipò mú, tó jẹ́ pé agbára wà lọ́wọ́ wọn.
Tó strong nínú.
Lá ẹ àkùkọ gàgàrà tí ò fẹ́ kí kékeré ó kọ. Àwọn mo jẹ tán ẹ sà, ṣé ẹni tó ní billion, trillions, trillions, tó jẹ́ pé lójúmọ́ tó bá ná 500 million for 100 days, tó dẹ̀ ní mà pé òun náwó, irú àwọn eléyìí ni mò ń sọ. Àwọn eléyìí ò gbàdúrà kí ìran yẹn kí ó ṣẹ.
Wọn ò fẹ́ kí Yorùbá ó gbòmìnira.
Àwọn yẹn ò fẹ́ kí ìran yẹn kí ó ṣẹ.
Wọn ò fẹ́ kí ìlú ó dẹ̀rọ̀.
Ẹni tí ó bá ní nǹkan tí ó lè gbé òun láti bíbà yìí dé Èkó níṣẹ́jú àyá báyìí, bẹ́lẹ́sẹ̀ bá ń pariwo, kò tilẹ̀ á Kí á ní kí náà ń sọ, ṣebí Èkó mo ti lọ, mo dé nísìnyí.
Kí náà ń sọ?
So ẹni tẹ́bi ò pa Kò mọ̀ pé ìyà ń jẹyàn. Ẹni tẹ́bí bá ń pa ló mọ̀ wípé Nàìjíríà ò dẹrùn, ebi ń polódodo. Biafra máa lọ, bẹ́ẹ̀ sì ni Yorùbá Nation, àwọn náà máa dípò tí wọ́n mú à ń lọ, ṣùgbọ́n kì í ṣe ìran ìsìn.
Yorùbá.
Tá a bá sọ fún yín pé 2024 wọ́n ṣe, tá a bá sọ pé 2025 wọ́n ṣe, tá a bá sọ pé 2026 wọ́n ṣe, ṣùgbọ́n àkókò àti ìgbà tẹ́nìkan ò rò, òun ni bàbá yóò ṣe iṣẹ́ rẹ̀. A lè sọ pé ọdún 4 kó lọ jẹ́ ọdún tó ń bọ̀ yìí. Nígbà tí òní nígbà tá yóò sọ pé ó tán sẹ́ pé kò sọnà fún mi mọ́, Jésù mi bá dìde, ó sọ mọ́ tádòfo. Ṣèbí àkókò tó yẹ kó ṣe é ṣe lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń halẹ̀ mọ́ wa, àwọn tó lé Ìgbòho kúrò lórí ilẹ̀ yìí, ṣèbọn ti lọ. Ṣèbí ipá, ṣèbí agbára ń bẹ lọ́wọ́ àwa Oòduà báyìí, àwa Yorùbá báyìí. Ṣé ló yẹ ká fi ìlù àti ijó kí a fi gbé Ìgbòho Sunday wọ ìlú tiwa ń bí wípé káàbọ̀ Lásìkò Tinubu, ọmọ ọ̀dọ̀ rere.
lásìkò Tinubu.
Ṣùgbọ́n ta ló rí tiẹ̀ rò? Kò sí. Àwa Yorùbá, ìlú tí a máa ń lù lọ́pọ̀lọpọ̀ tí ó pọ̀ jù òun ni máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀.
À ń
Ẹ̀ máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀. Ẹ tó bá sọ wípé kí ìlú ó dáa, ó nìkan kọ́ la jẹ́ o. Eléyìí tó bá dẹ̀ sọ wípé kó bàjẹ́ náà, á jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n ohun tèmi mọ̀ ní wípé Yorùbá ń bọ̀ wá kọrin tuntun.
Yorùbá ń bọ̀ akọrin tuntun.
Lákòókò tẹ́nìkan ò mọ̀. Yorùbá ń bọ̀ wá kọrin lákòókò tẹ́nìkan ò fiyèsí wípé ǹjẹ́ ó lè ṣẹ mọ́.
Táwọn èèyàn ti máa gbàgbé pé Yorùbá Nation wo.
Ó ti lọ pé kíní kan kíní kan. Ó ní ó yá máa bá aṣẹ́ rẹ lọ, ó yá máa bá aṣẹ́ rẹ lọ. Ire gbogbo tí ẹ ti pèsè fáwa Yorùbá, àánú gbogbo tẹ́ ti fi ìpínlẹ̀ rẹ lélẹ̀, ìrànlọ́wọ́ tí ẹ ti ṣètò fàyè àwa, ó yá máa bá aṣẹ́ rẹ lọ. Ọlọ́run bá aṣẹ́ yẹn lọ. Á dẹ̀ ṣe é ṣe o, á ṣe é ṣe, á ṣe é ṣe. Bẹ́kún pẹ́ di alẹ́ kan, Bíbélì sọ wípé ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀.
Láàárín àsìkò tí ìran yìí wá ń dúró de Yorùbá Nation, tán sì wà nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, kí ni ìyànjú tàbí ìran tàbí ìtọ́ni fún àwọn tí ń ṣàkóso ìlú yìí lọ́wọ́? Torí ìyà yìí pọ̀.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Okay, sir.
Ó gbà mí lẹ́nu àti sọ. Àwọn tó wà lórí àléfà kò kàn wọ́n o. Kò kàn wọ́n, wọ́n á ríro. Bó bá dáa ó dáa, bó bá dẹ̀ bàjẹ́ ó bàjẹ́. Ẹ máa ìdí tí mo fi sọ bẹ́ẹ̀.
Kí nìdí?
Òun ni wípé inú mi dùn nígbà tẹ́ ẹ ń bọ̀ ń sìn, ẹ fò wá, mọ́tò lẹ gbé wá, ẹ sì gba ojú ọ̀nà yẹn wá, ẹ sì mọ bí ojú ọ̀nà yẹn ṣe rí.
Kò dáa rárá.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹni tí ó ṣe àkóso wa tó jẹ́ wípé bó bá fẹ́ wọ̀lú, bàálù ló máa gùn lọ, ṣé mọ̀ pé kò lè mọ bójú ọ̀nà ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Bákan náà ẹ̀wẹ̀, ẹni tí ara ẹ̀ ò àmì ọmọ gómìnà, president, senator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ara ẹ̀ ò dá, tó di wípé ìlú ọba Na fly ẹ̀ lọ láti lọ gba ìtọ́jú Lọ́dọ̀ àwọn èèbó.
Wọ́n fly ẹ̀. ìtọ́jú lọ́dọ̀ àwọn èèbó.
Definitely kò sí hospital tó dáa níbí.
Bẹ́ẹ̀ni.
Hospital bá dáa níbí,
kò ní lọ sọ́hùn.
Tó bá dẹ̀ trust àwọn doctor wípé wọ́n máa ṣẹ́, kò ní lọ sọ́hùn. Bójú ọ̀nà bá dẹ̀ dáa, kò ní fògbà ti òkè. So irú àwọn ènìyàn yìí, tí wọ́n bá sọ wípé wọ́n ní ìpinnu fún wa, wípé wọ́n ń ṣe wípé á dáa, irọ́ ló wà ńbẹ̀. Fún àpẹẹrẹ, nípa ìbéèrè tẹ́ béèrè ni mo ṣe ń sọ eléyìí o. Fún àpẹẹrẹ, nígbà tán débẹ̀, ẹ wo mọ́tò tán rà fúnra wọn. 140 million naira fún sẹ́nítọ̀ kọ̀ọ̀kan.
fún sẹ́nítọ̀ Lọ́ọ̀mẹ́kà kọ̀ọ̀kan.
Fún lọ́ọ̀mẹ́kà kọ̀ọ̀kan.
Wọ́n lọ bẹ̀ láti lọ tọ́jú wa nìyẹn. Nígbà tí Godswill Akpabio máa tó náà tó sọ̀rọ̀ tí ó mọ̀gbà tọ̀rọ̀ jáde lẹ́nu òun, ó náà ti drop àwọn kankan sí àkáǹtì yín o, kẹ́ ẹ lọ fi gbádùn ní holiday later.
Ó sì jábọ́ lẹ́nu ẹ̀.
Ó jábọ́ lẹ́nu ẹ̀.
Kò mọ̀ọ́mọ̀.
Kò mọ̀ọ́mọ̀, ó wá yí padà.
Ó ní lẹ́tà ni.
Ó ní lẹ́tà, ó ní lẹ́tà ni.
Lẹ́tà.
Èyí ni láti sọ fún yín wípé àwọn tó wà ń bẹ̀, wọ́n á rí tiwa rò ló. Àwọn kankan wà ń bẹ̀ tọ́lọ́run rán o, tí a ṣe ń fọwọ́ wọn sọ̀yà pé àwọn eléyìí èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n. Ó kàn jẹ́ pé wọ́n pọ̀, because nígbà tí à ń pariwo bàbá nígbà yẹn, ó gbà mí lẹ́nu àti sọ tá à ń pariwo bàbá Bàbá Tinubu.
Tinubu.
Tá à ń pariwo rẹ̀, a ti rò wípé Mẹ̀sáyà ti dé ni.
Yóò gba Yorùbá là.
Pé yóò gba Yorùbá là. Ṣùgbọ́n ohun tí èmi mọ̀ ni wípé láì jẹ́ pé Olúwa pa ìlú mọ́, ẹni tó ń ṣọ́ ó ń ṣe lásán ni.
Ló ṣe lásán.
Lóòótọ́, ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ìyà wa là ń jẹ, à ń jẹ èrè ìyà, àbí báwo ni kí n ṣe sọ yìí, à ń jèrè ìwà wa ni, nítorí wípé a súnmọ́ Ọlọ́run tó bó ṣe yẹ ká sin Ọlọ́run kọ́ la sìn.
Chọ́ọ̀chì mọ̀ pọ̀ ń lu yìí.
Kò ní í ṣe.
Gbogbo àwọn ibi tó yẹ kán fi kọ́ company gan náà ti fi kọ́ chọ́ọ̀chì, auditorium ńláńlá. Bẹ́ẹ̀ bá ń bọ̀ láti Èkó.
Kò ní í ṣe.
Wọ́ ọ̀nà Ìbàdàn, right, left báyìí.
Kò ní í ṣe. Ìwà wa, ìṣe wa, òun ló ń kó wàhálà bá wa. Kò ń ṣe ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì nìkan. Ẹ̀yin ẹ wo àwọn ọmọ kéékèèké tán pera wọn ní yahoo yahoo boys wọ̀nyí, ẹ wo bọ́n ṣe ń pa àwọn ènìyàn. Dẹ́ ẹ wo àwọn ìjọ kankan tó yẹ pé wọ́n á bẹ́rì ènìyàn, wọ́n á wà lẹ́gbẹ́ oríṣiríṣi ẹgbẹ́ káàkiri, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olúwa wa ò lè máa wo yẹn kó sọ wípé Bẹ́ẹ̀lì ti sọ, a ò lè wà nínú ẹ̀ṣẹ̀ kó oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Oore ọ̀fẹ́ Ọlọ́run dẹ̀ ni wípé ká wà lálàáfíà, kó dára fún wa, ká jẹ oúnjẹ àsìkò, ká wọṣọ àsìkò, ká bẹ́gbẹ́ pé, kí nǹkan ó jọra fún wa. Ṣùgbọ́n ó ní kọ́kọ́ wá mi ná, seek the kingdom of God first. Ó ní eléyìí tó kù, ó ní a ó fi fún ọ. Ìgbà tí a bá ṣe ìfẹ́ rẹ̀, ìgbà yẹn ní Nàìjíríà tó máa rọgbọ. Ṣùgbọ́n nípa tí Yorùbá Nation tẹ́ ẹ sọ, ó ń bọ̀ wá ṣẹ o, ó ń bọ̀ wá ṣẹ o. Ṣùgbọ́n ó lè pẹ́ o, yóò ṣẹ, yóò wá sí ìmúṣẹ.
Ó lè pẹ́ o, wọ́n ní yóò ṣẹ, ó ń bọ̀ wá sí ìmúṣẹ. Ó tó di pé àwọn èèyàn dá yín sà.
Ẹ ṣé.
Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí pẹ̀lú fóònù nọ́mbà yín. A lè rẹni tó tún fẹ́ béèrè béèrè míì tèmi ò tiẹ̀ rántí béèrè.
Ẹ̀yin èèyàn mi.
Tí WhatsApp ní kẹ́ ẹ fi ta.
Orúkọ mi ni Ọlákúnlé Gabriel Ìgbálẹ̀ Elédùmarè. Tó bá fẹ́ pè mí fún ẹ̀bẹ̀ àdúrà tàbí evangelism, 08064736956, 08064736956. Á dára fún yín o. Mo dúpẹ́ lọ́wọ́ atọ́kùn, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Inú mi dùn gan ni o láti gba àlejò yín.
Ẹ ṣé gan.
Ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, ayé rẹ̀ á sọ̀rọ̀ ògo rẹ̀ o.
Àmín.
Àti àwọn crew tí wọ́n lóore ọ̀fẹ́ àti tẹ̀lé yín wá, gbogbo yín lẹ ó ní láárí o.
Àmín.
Bí irun ṣe ń hù jáde lára yín tó jẹ́ wípé ẹ ò mọ ìnira rẹ̀ rárá rárá, ẹ ò ní fìgbà kan mọ ìnira o.
Àmín o.
Lágbára Ọlọ́run, ọ̀nà ò ní dí mọ́ yín o.
Àmín.
Bí oòrùn bá yọ níyẹ̀wù rẹ̀, ohunkóhun ò kì í di lọ́nà kó má kọjá. Ojú kan ló dẹ̀ máa ń tọ̀ láti ìgbà tí Ọlọ́run ti ṣẹ̀dá rẹ̀, ohunkóhun ò gbàyè rẹ̀ rí. Nínú ìrìn àjò àyànmọ́ gbogbo yín pátápátá, ikú ò ní gbàyè yín o.
Àmín.
Èmi ò gbọ́ rí wípé bóòrùn bá jáde wípé ó máa ń kú lójú ọ̀nà tàbí kò jáde mọ́. Mo gbà á ládùúrà, Kúnlé Fásùgbà, jíjáde rẹ̀ láàárọ̀, pípadà wọlé láṣálẹ́, ò ní pàdé ohun tí yóò jẹ́ o.
Àmín.
Àtẹ̀yin tí ẹ wá, àtẹ̀yin tí ẹ ń gbọ́ wa, á dùn fún yín, á dára fún yín. Lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀ yìí, àjọ máa ṣe o.
Àmín o.
Ire o, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun gan-an ni, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Bàbá wòlíì Ọlákúnlé Gabriel Ìgbálẹ̀ Elédùmarè. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ọdún ayọ̀ la ṣe.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +23470254754.
27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.